Subhanallah, ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tán ti tag mi lórí fídíò tó wà lókè yìí, like tagging yẹn ti pọ̀ jù massively. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí ká tẹ̀ tó wá wí nǹkan kan lé lórí. Subhanallah, bismillah.
Salamu alaikum jamiu bulala. Salamu alaikum tẹ̀sùbá wàlẹ̀. Ọmọ yasu kẹlikẹli, ọmọ yasu kẹlikẹli. Sikiraga gam, sikiraga gili gam gam. Siraga gira gama giraga geri gagi. Ala wasala, jamiu bula. Ala kula ilaha illa huwa hayyul qayyum jamiu bulala.
Maria babika ya
Bulala wilayati.
Ala wasala.
Tẹ̀sùbá wàlíyù.
Bulala.
Dadu dadu.
Bulala.
Dadu yasu.
Bulala.
Dakọlakude dadu hamu hamu.
Siragadu mada.
Ìrádàlú sẹ́rù dadu. Sọ̀mùsọ̀lùfù.
Ó dà, ẹ ti rí fídíò yẹn àbí? Wàláhì, vendor kan wà lórí TikTok ń bí báyìí tí wọ́n ń ta tẹ̀sùbá kan bí 10K àbí 20K. Tí n bá parọ́, kẹ́ ẹ já mi nínú comment section. Mo sáà wò pé kí ló dé tí tẹ̀sùbá fi wá wọ́n tó báyìí. Ah ah, àṣé bàbá bùlàlà bùlàlà bùlàlà, bàbá wa bùlàlà, wọ́n tún wá wò pé à ẹ mọ̀ jẹ́ ká kó tẹ̀sùbá nìkan lẹ̀, ẹ jẹ́ ká fi fìlà náà sí. Gbogbo fìlà ọjà ni bàbá tún kó tán látara pé bàbá ń sọlá. Ká tẹ̀ pé bàbá kan ti lò láyé ìgbà táwọn wà ń gbà yẹn, tó jẹ́ pé àwọn èèyàn wọ́n máa kí wọ́n ní búlálà búlálà. Wallahi, ìsín wọ́n fi ń káàtì bàbá ńlá cruise. Irú era tá a wà yìí, ní irú era àwọn ọmọ líle tá a wà yìí, àwọn èèyàn tiẹ̀ ti fi ń ká, wọ́n ti fi ń káàtì cruise, wọ́n ti snap ẹ̀, wọ́n ti fi ń ṣe sticker. Tẹ́ ẹ bá rí àwọn nǹkan tán kọ sí i, ẹ lọ sínú comment section fídíò àkọ́kọ́ ẹ nínú àwọn, tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ tán ti gbé bàbá yìí, wọ́n ní, "Ah, bàbá yìí, ẹ̀yin mọ̀ tún ya wèrè yàtọ̀, subhanallah, ẹ̀yin mọ̀ tún ya wèrè la. Ah, kí ló dé táwọn Yaba Left máa ń ṣe báyìí náà?" Ẹ sì jẹ́ ẹ tún jẹ́lé ìtún bọ́ gbogbo àwọn kan tí yẹn ní comment section yẹn, subhanallah. Àní time àwọn bàbá yín gbà yẹn, àwọn time gbà tí ẹnìkan lè sọ wípé ànábì Ọlọ́run kan ó kàn fò láti sánmọ̀ vín báyìí, ó kàn lọ já sí sánmọ̀ 25 ni, àwọn yóò ní ẹ́ Allahu Akbar. Wọ́n bá ṣe irú rẹ̀ ń sìn, wàláhì, yóò blame ara rẹ̀, wọ́n fi ọ́ káṣí baba ńlá cruise, subhanallah. The same thing applicable to aṣọ tẹ́ wọ̀ yìí. Ẹ mọ ẹ lọ dress normal. A sì ń bá àwọn àfa jà lọ́wọ́ pé ẹ̀yin àfa, kí ló dé tó jẹ́ pé jàlámíà àti agbádá nìkan lẹ́ẹ̀ mọ́ wọ̀? Subhanallah. Àwọn ìmúra Yorùbá sanyán, àbí kí wọ́n máa ń pè sanyán, abetí ajá, áá, àwọn ìmúra Yorùbá tó mú tó jẹ́ pé wàá filẹ̀kẹ́ sí láìla. Baba lastis, baba lastis, ẹ mọ̀ á wọ jàlámíà kan káàkiri àdúgbò, subhanallah. Ṣé Islam ló kọ́ abẹ́ jàlámíà ẹ̀yọ̀ kan tá à ń wọ̀ káàkiri? Ṣé jàlámíà aṣọ wa ni? Ṣèbá aṣọ àwọn Saudi ni? Ṣèbí òun làwọn wọ̀dù ní? Ṣèbí tí Saudi bá, àwọn Saudi Arabia tán bá wọ jàlámíà àwọn báyìí, wọ́n á tún fi kíní sí, wọ́n tún look fine. Ẹ̀yin ó wọ jàlámíà, yóò ti pọ́n mọ́ yín lọ́rùn, subhanallah. Sani ká mọ̀ wọ aṣọ Yorùbá ni. Àwọn tó jẹ́ pé wọn nífẹ̀ẹ́ Islam náà tẹ́lẹ̀, wọ́n wá rí fídíò yìí, wọ́n á ní, "Ah, àwọn Islam yìí, a ti sọ fún yín pé wèrè ló ń ṣe Islam." Torí bẹ́ẹ̀, ẹ dákun, àwọn ìmúra báyìí yóò jẹ́ káwọn èèyàn máa pè wá ń wèrè nínú Islam léyìí tí ó sì rí bẹ́ẹ̀. Ẹ dákun, wallahi, ìgbà ní gbogbo nǹkan. Ìgbà tí àwọn bàbá yín lu àwọn irú àwọn ìmúra yẹn ó ti kọjá, kì í ṣe irú ìsìn. Bẹ́ẹ̀ bá dán onírú ìsìn ní tí wọ́n ti máa pè yín náà ti ń pè yín yẹn, àwọn orúkọ wèrè ni wọ́n máa pè yín léyìí tí ó sì dáa, tí ó sì tún máa affect ẹ̀sìn tá a jọ ń ṣe. Ẹ̀yin náà wòye sí àsìkò gbà tí àwọn ànábì wà, ẹ̀sìn ni wọ́n ń lò. Ẹ wà àsìkò sìn, àwọn èèyàn lo bàbá ńlá Benz, Ferrari, ah, a'udhu billah. Wọ́n lo Benz, wọ́n lo G-Wagon, wọ́n lo àwọn mọ́tò ńláńlá, subhanallah. Ẹ wo ayé ìgbà tí àwọn bàbá ti wá nígbà yẹn, èwo náà bí dá at 40 tó lè rówó ra Benz? Even 50 ńgbà mi gan wọn ti rí mọ́tò rà. Àmọ́ níwà àkókò tá a wà yìí, ọmọ 20 years, wọ́n ní crypto làwọn ń ṣe, bàbá ńlá Benz ní, subhanallah. Ó ti jẹ́ pé lẹ́gẹ́dìs làwa ṣì ń lò lọ́wọ́, àwa lè máa lo lẹ́gẹ́dìs lọ́wọ́ báyìí, àmọ́ Ọlọ́run padà tí aláàánú tí ó gbé tiwa náà wá. But then, ní tí mo fẹ́ kí á mọ̀ ń bẹ̀ ni wípé wallahi, Islam ẹ̀sìn tó rọrùn ni, ẹ̀sìn àláfíà ni, kò gba gbogbo nǹkan tá à ń ṣe. Àsìkò ìgbà tán máa ń mú irú àwọn ìmúra yẹn, ó ti kọjá, ó ti kọjá. Ẹ dákun torí tọlọ́run, ẹ jẹ́ ká normalize gbogbo nǹkan yìí kí gbogbo ayé lè rí ní rí pé ẹ̀sìn àláfíà là ń ṣe. Tọ́ Ọlọ́run àwa pẹ̀lú. Assalamu alaikum. Bàbá wa bùlàlà bùlàlà.